Káàbọ̀ sí iléeṣẹ́ wa Ọ̀dẹ̀ Òdùnbí. Mo kí yín níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ó ti ṣẹlẹ̀ o. Àwọn MURIC ti sọ̀rọ̀ o. Wọ́n sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí General Abdulsalam Abubakar tí ó jáde tó wá sọ̀rọ̀, tí ó sọ̀rọ̀ wípé ọ̀wọ́n gógó nǹkan bí ìlú ṣe le ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ti kọjá agbára èèyàn, ó ti kọjá ọwọ́, ó ti get out of control. Èyí ló mú kí àwọn the Muslim Rights Concern, ìyẹn MURIC, láti ṣe ìkìlọ̀kìlọ̀ tí wọ́n jáde, tí wọ́n ṣe ìkìlọ̀kìlọ̀ fún former military leader, ìyẹn General Abdulsalam Abubakar. Ó mà ga o. Ṣe mọ̀ pé bàbá yìí jáde, ó sọ pé the hardship of Nigeria is out of control, palliative is not solution. Èyí ni ó mú kí àwọn MURIC náà jáde tó fún lésì wípé kódà wọ́n tún ṣe ní kìlọ̀kìlọ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ ni o, wípé nípa bó ṣe sọ̀rọ̀ economy Nigeria economic winton face wípé ó get out of control, kó ṣe dẹ́ẹ̀dẹ́ o. Ta ló sọ ọ́ di mímọ̀? Ìyẹn Professor Isiaka Akintola, aláṣẹ àti olùdarí MURIC. Ó sọ di mímọ̀ fún General Abubakar lórí ọ̀rọ̀ tí ó ń sọ wípé ó ti get out of control, wípé kò ṣe kí bàbá ṣọ́ra láti sọ gbogbo nǹkan báyìí nítorí pé ara ń kan Gaza, ara ń kan àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, wípé tó bá tiẹ̀ máa sọ gbogbo nǹkan báyìí, kó rántí wípé irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ tó fa end bad government, tó dẹ̀ jẹ́ wípé ó di wàhálà gan. Ó wá gba General Abubakar ní àmọ̀ràn wípé èyí tó fi ń kọjú sí àwọn aládùú tó sọ yẹn, kó kúkú kọjú ọ̀rọ̀ yẹn sí àwọn ìjọba, pé kó kọjú ọ̀rọ̀ yẹn, kó kọjú ẹ̀ sí àwọn ìjọba, nítorí pé ẹni iyì ni General Abubakar nílùú, so kò ní fẹ́ tó máa di wọ́n máa gbéná ojú ẹ̀, kó kúkú mú ìbéèrè yẹn kó kọjú ẹ̀ sí àwọn ìjọba. Ṣùgbọ́n ó ní ara ń kan àwọn aráàlú lọ́wọ́lọ́wọ́, èyí tó fi ń sọ ọ̀rọ̀ yìí, kó kọjú ìbéèrè yẹn sí àwọn ìjọba ló máa dá o, torí pé pẹ̀lú bí ìlú ṣe le tó yìí, kó bá ń sọ̀rọ̀ eléyìí, àwọn ọmọ olóńpara ara ń kọ́ mọ́ta. Ẹ wọ́n jẹ́ kankan àwọn àtẹ̀jíṣẹ́ kankan. Professor bó mọ̀ wípé tó bá jẹ́ pé owó wà nínú nǹkan tẹ́ ẹ sọ yìí ni, pé bóyá gbé owó kan lé yín lọ́wọ́ yìí, ẹ ní bọ́tà kí wọ́n máa sọ àwọn òótọ́ báyìí, bóyá ká sọ pé wọn ò tí ì gbé kinní yìí dọ́dọ̀ yín ni, àbí bí àṣà wa ni ẹ gbé kinní yìí wá. Bẹ́ẹ̀ ni o, àbí ọ̀kan ló ní à, àbí Abdulsalam jẹ́ Kìrìsìtẹ́nì ni? Eléyìí tẹ̀ kí ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì o, nítorí pé ó sọ bí ìlú ṣe ń lọ nìyẹn. Ó sọ ohun gbogbo bí ìlú ṣe ń lọ ni o. Ọ̀kan ló jáde síta tó sọ̀rọ̀ tó ní aláṣẹ àti olùdarí MURIC, àbí kí náà pè é, pé kó ṣọ́ra o, nítorí ara ń kan everybody, èèyàn ń sọ̀rọ̀ tiẹ̀, ìwọ ń sọ pé kí ló dé pé kó rọra máa sọ. À ṣé kó fẹ́ sọ pé kò rí bí ìlú ṣe rí ni, àbí wọ́n fẹ́ sọ wípé ò mọ bí ìlú ṣe ń lọ, wípé ò wá bọ̀tọ̀ tó wá sọ fún pé wọ́n á da lẹ́kun, kó má da lẹ́kun mọ́ o. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ara ń kan everybody, ìlú le kókókó, síbẹ̀ Nàìjíríà ò ní ojútùú. Ṣé ẹ ti rí wípé kò sí nǹkan méjì tó lè jẹ́ best solution pé bí kò ṣe pé ká pín ìlú yìí lọ? Kò sí ànádọ́, kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ bí kò ṣe pé pínpín ní kí ìlú yìí wà, àbí kí ló tún kù? Kò sí kankan mọ́ nílùú náà, ìlú ti tàn. Ẹ̀yin náà wò, àwọn Fúlàní, àwọn yẹn tiẹ̀ ṣe wọ́n ṣe wá lọ́ṣẹ́ débi pé àwọn ìlú kò rí nǹkan kan ṣe sí, àwọn ìjọba wa wọn ò rí nǹkan kan ṣe sí. Àwọn Fúlàní ṣe bó ṣe wù wọ́n débi wípé wọ́n tún wọlé wá bá àwọn àgbẹ̀, wọ́n tún jọ sọ iye àwọn nǹkan táwọn máa gbé àti iye táwọn máa gbà. Ìjọba ò rí bẹ̀ yẹn dá sí, bí kò ṣe wípé àfikọ́ jáde kí wọ́n lọ ra private jet, ó ra kinní kan billion, ó tún ra yacht. Pẹ̀lú gbogbo àwọn owó yìí, ẹ jọ̀ọ́, ó tó láti fi ran àwọn ìlú lọ́wọ́. Ṣùgbọ́n òwe Yorùbá tó sọ pé bámúbámú ni mo yó, mi ò mọ̀ bébí ń pọmọ ẹnì kẹ́ẹ̀kan, bámúbámú ni mo yó, òwe yìí ni wọ́n àwọn ìjọba wa ń lò. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ bí kò ṣe pé Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kó ní kálukú lọ sinmi, ẹ jẹ́ kó ní kálukú máa jẹ́ orúkọ bàbá ẹ̀. Ah, ẹ wò ó, lọ́wọ́ yìí ó ti di wèrè, ó ti di wèrè. Àwọn NEPA ń ṣe wèrè títí wọn. Àwọn yẹn náà, ó dìgbà tí wọ́n bá tó yẹgi fún àwọn yẹn náà, torí ọ̀rọ̀ àwọn yẹn náà sì ó ti kúrò ní díẹ̀, ó ti kúrò ní díẹ̀ o. Ìjọba ń ṣe ṣégè bánzá, àwọn náà tún gbé wà wèrè wọn jáde. Still yet ìjọba ò dẹ̀ rí kọ̀ọ̀kan ṣe sí i. Ṣé ẹ ti rí? Àbí ìdí tá a fi ń pariwo nìyí o pé ẹ jẹ́ ká pín. Kí ni kókó òòṣà tá à ń sìn tí ò lè gbé ni? Àbí Yorùbá tó ní òòṣà bó ò lè gbè mí, aṣàfimílẹ̀ bó o ṣe bá mi, tó túmọ̀ sí pé tẹ́ ẹ̀ bá ṣàlẹ̀ help condition aráàlú, then ẹ pín wa, kẹjẹ́ kó ní kálukú wà lórí ọwọ́ ẹ̀. Àbí kẹjẹ́ kó ní kálukú wà lórí ọwọ́ ẹ̀. Èyí tá a ṣe rú èèyàn kan ti tó, a ò ṣe mọ́, a ò ṣe mọ́. We are sick and tired. Divide this nation. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yàwó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi wípé Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó o. Ẹ bá mi like, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi subscribe, ẹ share, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yàwó èèyàn pé Yorùbá Nation náà ni, no retreat, no surrender. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ká gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ, nítorí pé ara ń kan àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́. Yorùbá Nation la fẹ́, no retreat, no retreat, no surrender. Wọ́n ní Akíntọ́lá yìí, àbí kí ni wọ́n ń pè é, ṣé kò rí bí ìlú ṣe rí ni? Pé ó ti kúrò ní apá nǹkan tó ìjọba gbọ́ lè ká o, bí kò ṣe pé go on demonstration or on strike, pé torí bí ìlú ìṣe ń lọ yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé protest ló tún máa tẹ̀yìn ẹ̀ jáde. Ara ń tẹ́lẹ̀mí tún sọ̀rọ̀, ó ní MURIC yìí gan wọ́n dàbí pé òjò ni wọ́n, pé àwọn gan ló pẹ̀lú ìyà tí ó ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà due to àìdí àwèrè wọn tí wọ́n múlẹ̀ tí ò tó. MURIC yìí ó responsible for unnecessary, torí kò èèyàn jáde ó ń sọ ìdó àbí there is fear. Kí ló dé tẹ́ fi máa sọ pé kó ṣọ́ra? Ìlú ò dá tẹ́lẹ̀tẹ́lẹ̀, sọ pé kí kéèyàn kan ṣọ́ tó máa sọ ṣára ara kan Nàìjíríà o. Ẹ wo, ẹ pín orílẹ̀-èdè, ó ti sú wa. Ẹ pín orílẹ̀-èdè, ó ti sú wa. Yorùbá Nation òun la fẹ́. Ọ̀kan ló jẹ́ rí. Mo dúpẹ́ lọ́wọ́ Abubakar tí ò ṣe kíni, tí ò fi gbà kan pé méjì, nítorí olórí wa gan alára kò ní ẹ̀mí, let me just say feelings, kò ní àánú àwọn ará ìlú, torí pé lẹ́sì pé as minister of petroleum, èmi ló kàn. Muslims are the ones that destroy Nigeria economy. Àbí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ nílẹ̀, ìyá mi, ẹ̀yin bàbá mi? Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Wọ́n ń jàjẹ́ ẹ̀sìn síbẹ̀, ìlú ò fararọ. Aláàṣemọ́ ẹ̀jẹ̀ kò ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.